Ó ní pé ní gbogbo ọ̀nà tá a fi máa ń dán wa wò. Nítorí náà, tá a bá fẹ́ dán wa wò tàbí tá a bá fẹ́ rí ìdánwò gẹ́gẹ́ bí onígbàgbọ́, ṣé Sàtánì máa ń fara hàn wá, tó máa ń yọ sí wa ni? Rárá. Tó bá jẹ́ wípé ọ̀nà tí a fi máa ń dán wa wò ìní a fi dán Jésù wò, a jẹ́ wípé nínú ìrònú, bá a ṣe máa ń dán wa wò nínú ìrònú, a jẹ́ pé bẹ́ẹ̀ náà la ṣe dán Jésù wò.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Hallelujah. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. A sì ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tí à ń ṣe. A wà nínú ìwé Lúùkù orí 4. Ṣe mọ̀ pé ní àná a bẹ̀rẹ̀ sí sọ nípa ìdánwò Jésù, wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ló wà nínú ìwé Lúùkù orí 4 tí a lè kọ́, pàápàá jùlọ láti inú ìdánwò Jésù Kristi wá. Nígbà yìí a ó bẹ̀rẹ̀ sí gbé àwọn ẹ̀kọ́ yẹn yẹ̀ wò ní ọ̀kọ̀ọ̀kan. Ẹ jẹ́ á ka ìwé Lúùkù orí 4. Ìwé Lúùkù orí 4, màá kà láti ẹsẹ̀ 7 sí 8. Ó ní, ǹjẹ́ bí ìwọ bá forí balẹ̀ fún mi, gbogbo rẹ̀ ni yóò jẹ́ tìrẹ. Jésù sì dáhùn, ó sì wí fún un pé, kúrò lẹ́yìn mi, Sátánì, nítorí tí a ti kọ̀wé rẹ̀ pé, ìwọ forí balẹ̀ fún Olúwa Ọlọ́run rẹ, ó nìkan ṣoṣo ni kí ìwọ kí ó máa sìn. Hallelujah. A ó rí i pé níbẹ̀ yẹn, kí n kọ́kọ́ sọ fún wa wípé ìdánwò Jésù Kristi tó ń lọ níbẹ̀ yẹn, Sátánì ń sọ fún un wípé tó bá forí balẹ̀ fún mi o, gbogbo nǹkan tí mo fi hàn ẹ́ yìí, gbogbo ẹ̀ ni ó jẹ́ tìrẹ. Ṣé mo rí i pé ìgbà míì wà tó yẹ pé tá a bá kabẹ̀ yẹn, a máa rò pé ẹ tó bá ṣàwà gan ni, àwa náà ò ní ṣubú sínú ìdánwò bẹ́ẹ̀. Kárí Sátánì níwájú wa báyìí kó dúró kó máa sọ wípé gbogbo nǹkan tí mo fi hàn ẹ́ yìí o, tó o bá forí balẹ̀ fún mi, màá fún ẹ. Tá a sì mọ̀ pé Sátánì ni, àwa náà ò ní fẹ́ ṣubú sínú irú ìdánwò bẹ́ẹ̀. Ṣùgbọ́n kì í ṣe nǹkan tó rọrùn báyẹn, kò rọrùn tó yẹn. Ìkíní ni wípé mo fẹ́ ká mọ̀ wípé ìdánwò Jésù, tàbí ẹ jẹ́ á béèrè lọ́wọ́ ara wa wípé ìdánwò Jésù, ṣé Jésù ń rí Sátánì lójúkorojú tó ń bá sọ̀rọ̀ báyìí ni? Ṣé mọ̀ wípé téèyàn bá rí Sátánì lójúkorojú tó bá ń bá sọ̀rọ̀, kò sí bí nǹkan yẹn bó ṣe fẹ́ ga tó tí Sátánì ń ṣèlérí ẹ̀ fún apá òun ó fún wa, a ní ṣubú sínú irú ìdánwò bẹ́ẹ̀, nítorí pé a rí lójúkorojú pé Sátánì lélẹ̀. Bíbélì sọ fún wa nínú ìwé Hébérù orí 4, ó ní pé Jésù Kristi ẹni tí a dán wò ní gbogbo ọ̀nà tá a fi máa ń dán àwa náà wò, ó ní láì ní ẹ̀ṣẹ̀. Ó ní pé ní gbogbo ọ̀nà tá a fi máa ń dán wa wò. Nítorí náà, tá a bá fẹ́ dán wa wò tàbí tá a bá fẹ́ rí ìdánwò gẹ́gẹ́ bí onígbàgbọ́, ṣé Sátánì máa ń fara hàn wá, tó máa ń yọ sí wa ni? Rárá. Tó bá jẹ́ wípé ọ̀nà tí a fi máa ń dán wa wò ìní a fi dán Jésù wò, a jẹ́ wípé nínú ìrònú, bá a ṣe máa ń dán wa wò nínú ìrònú, a jẹ́ pé bẹ́ẹ̀ náà la ṣe dán Jésù wò. Nítorí náà, nǹkan tí Matthew kọ sílẹ̀, nǹkan tí Luke kọ sílẹ̀, nǹkan tó ń ṣẹlẹ̀ sí Jésù bó ṣe máa ń ṣẹlẹ̀ sí àwa náà ni. Ẹ má gbàgbé wípé à ń dán Jésù wò nítorí wípé ó wá gẹ́gẹ́ bí wa ni, ó wá gẹ́gẹ́ bí èèyàn. Nítorí náà, Ọlọ́run ti bọ́ ògo ara ẹ̀ sílẹ̀, ó ti wá gẹ́gẹ́ bí èèyàn. Nítorí náà, gbogbo bá a ṣe máa ń dán wa náà wò náà la ṣe dán wò. Torí wípé tó bá yẹ pé ọ̀nà tá a fi dán Jésù wò ó yàtọ̀ sí bá a ṣe máa ń dán ara, bá a ṣe máa ń dán wa wò nínú ìrònú wa, a ní lè fi Jésù ṣàwòkọ́ṣe bí èèyàn ṣe máa ń borí ìdánwò, nítorí pé kì í ṣe irú ìdánwò kan náà. Ṣùgbọ́n báyìí a mọ̀ wípé ní ọ̀nà tá a fi máa ń dán wa wò ní Bíbélì sọ pé a fi dán Jésù wò. Nítorí náà kì í ṣe pé Jésù ń rí Èṣù lójúkorojú. Nínú èrò ni àwọn nǹkan yìí ti ń ṣẹlẹ̀, ṣùgbọ́n kò ń ṣe bẹ̀yẹn gan mò ń lọ. Ibi tí mò ń lọ ẹ, ó jẹ́ abala kejì nínú ẹsẹ̀ 8. Ó ní kúrò lẹ́yìn mi Sátánì, nítorí a ti kọ̀wé rẹ̀ pé ìwọ forí balẹ̀ fún Ọlọ́run rẹ, ó nìkan ṣoṣo Ni kí ìwọ kí ó máa sìn. Nígbà tí Jésù ń sọ bẹ̀ yẹn wípé a ti kọ́ wípé ìwọ foríbalẹ̀ fún Ọlọ́run rẹ, nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn kì í ṣe Sàtánì ló ń bá wí wípé Sàtánì, a ti kọ́ wípé Sàtánì foríbalẹ̀ fún Ọlọ́run rẹ. Rárá, nǹkan tó ń sọ ò ní pé ó ń sọ fún ara rẹ̀ wípé kò yẹ kó ń gbọ́ sí Sàtánì lẹ́nu. Ẹni tó yẹ kó ń gbọ́ sí lẹ́nu ò ní Olúwa Ọlọ́run. Ìyẹn ni pé ó yẹ kó ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run ni, kì í ṣe èyí tó jẹ iyọ̀ nípa ti ẹran ara, kò ń ṣe èrò ti ẹran ara. Nítorí náà ó ń fàṣírí báwa náà ó ṣe ṣe tá a bá wà nínú ìdánwò. Ó ń fàṣírí ẹ̀ hàn wá wípé àkókò ìdánwò ó jẹ́ àkókò láti rántí ọ̀rọ̀ Ọlọ́run, láti rántí nǹkan tí Ọlọ́run sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Nítorí pé tá a bá ní ọ̀rọ̀ Ọlọ́run lọ́kàn, yóò nira fún wa láti ṣubú sínú ìdánwò yẹn. Sẹ́yìn pé Dáfídì sọ, ó ní pé ọ̀rọ̀ rẹ ni mo pa mọ́ ní ọkàn mi kémi má bàa ṣẹ̀ sí ọ. Nítorí náà nǹkan tí Jésù Kristi ń fi hàn náà nìyẹn. Èrò yẹn wá pé tó bá forí balẹ̀, àwọn nǹkan yóò jẹ́ tiẹ̀. Nítorí náà èrò ti ara ló wá, ó wá rán ara ẹ̀ létí nǹkan tó ti wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ á wò bẹ̀, ẹ jẹ́ á wò ìwé Deuteronomy, Deuteronomy orí 6, Deuteronomy orí 6 ẹsẹ̀ 13. Ó ní bẹ̀rù Olúwa Ọlọ́run rẹ, kí o sì máa sìn ín, kí o sì máa búra ní orúkọ rẹ̀. Ibi tí Jésù Kristi ń tọ́ka sí nìyẹn o. Nígbà tó sọ wípé a ti kọ́ wípé Olúwa Ọlọ́run rẹ ni kí ìwọ kí o máa sìn, ó ń tọ́ka sí Deuteronomy orí 6 ẹsẹ̀ 13. Ṣé ẹ mọ̀ pé mo sọ fún wa wípé ohunkóhun tá a bá rí tí Jésù Kristi tọ́ka sí nínú ìdánwò rẹ̀, kì í ṣe pé Jésù Kristi ẹ̀sẹ̀ ń kà ń gbà yẹn. Nǹkan tó ti kà tó ti wà lọ́kàn rẹ̀ ló jẹyọ nígbà tí ìdánwò dé. Eléyìí ń sọ fún wa báwa náà ó ṣe ní ìṣẹ́gun nínú ìdánwò, bá a ṣe borí nínú ìdánwò ni pé a rí i pé ọ̀rọ̀ yẹn ti ń gbé inú wa. Nítorí pé nígbà tí ẹ máa ń sọ wípé kò ń ṣègbà tí ìjì bá dé léèyàn ẹsẹ̀ máa ń kọ́lé. Èèyàn ó ti kọ́lé sílẹ̀, yóò ti rí i pé ilé yẹn wípé ó ti lágbára, ó ti dúró dáadáa ńlẹ̀ kí ìjì tó dé. Nítorí pé kò nǹkan tó ṣòro ni láti máa kọ́lé nígbà tí ìjì bá ti dé. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ìdánwò. Nǹkan tó nira ni láti lè máa sọ wípé ẹ kí ni nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ báyìí o nígbà tí ìdánwò bá ti dé. Ara okun téèyàn máa ń ní nípa wípé èèyàn ń jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ṣe pàtàkì sí èèyàn, èèyàn ń ṣàṣàrò nínú ẹ̀, èèyàn ń rìn nínú ẹ̀, ó ní pé nígbà tí ìdánwò yẹn bá dé, ọ̀rọ̀ Ọlọ́run tí ó ti wà nínú wa yẹn, òun ni yóò dáhùn sí i. Ìyẹn ni pé òun ni a ó lò láti borí rẹ̀. Gẹ́gẹ́ bí Jésù ṣe ń ṣe yín báyìí, Jésù ti ka Deuteronomy orí 6 ẹsẹ̀ 13 àti oríṣiríṣi àwọn ẹsẹ̀ mìíràn. Ṣùgbọ́n nígbà tí ìdánwò yẹn dé, ọ̀rọ̀ tó ní í ṣe tí ó lè fún èèyàn níṣẹ́gun lórí ìdánwò yẹn ló lò, ló fi sọ pé àá àti kọ́ wípé Olúwa Ọlọ́run rẹ òun ni kí ìwọ kí ó máa forí balẹ̀ fún, òun sì ni kí ìwọ kí ó máa sìn. Nítorí náà, kí ni ìdánwò yìí gan-an, kí ló ní í ṣe pẹ̀lú? Ó ní í ṣe pẹ̀lú kí Jésù Kristi kó máa sin ẹlòmíràn yàtọ̀ sí Olúwa Ọlọ́run. A rí i pé nǹkan tó yà wá lẹ́nu ni, ṣùgbọ́n kò ní í yà wá lẹ́nu tá a bá ń rántí wípé mo sọ pé Jésù Kristi ó wá gẹ́gẹ́ bí ènìyàn, gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara. Ìyẹn ni pé gbogbo nǹkan tó ṣeé ṣe fún wa gẹ́gẹ́ bí ènìyàn náà ló ṣeé ṣe fún un. Ṣé ó ṣeé ṣe fún ènìyàn láti sin Ọlọ́run mi? Bẹ́ẹ̀ ni. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣeé ṣe fún Jésù nígbà tó wá. Àti wípé ó tiẹ̀ ní ìdánwò lórí ìyẹn. Ṣebí ìdánwò ẹ̀ la kọ sílẹ̀ yìí? A dán an wò láti sin Ọlọ́run mi. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá ń gbọ́ ilé gẹ́gẹ́ bí onígbàgbọ́, nǹkan tó máa ń wà lọ́kàn wa ò ní pé èmi ń tèmi o, èmi ò rí irú ìdánwò bẹ́ẹ̀ wípé màá sin Ọlọ́run mi. Ah, irọ́ o, èmi ò lè sin Ọlọ́run mi o. Rárá àti rárá. Olúwa Ọlọ́run yìí nìkan ni èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi, èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi, èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi ju gbogbo òrìṣà tó ń bẹ láàyè. Wípé èmi ń tèmi o, Ọlọ́run mi nìkan lèmi ó sìn. Èèyàn lè fẹnu sọ, ṣùgbọ́n nínú ìwà, nínú ìhùwàsí, kó jẹ́ wípé à ń sin Ọlọ́run mi. Kí ni nǹkan tó túmọ̀ sí láti sin Ọlọ́run mi? Kì í ṣe dandan ìgbà téèyàn bá ní ère ní kọ̀rọ̀ yàrá rẹ̀, tàbí tó gbé sìgìdì kan sábẹ́ bẹ́ẹ̀dì, Tó ń gbé jáde ní ọ̀gànjọ́ òru, tó ń forí balẹ̀ fún, tàbí tó ń ta epo sí lórí, tàbí tó ń buyọ̀ síwájú ẹ̀, ni ó ṣẹ̀ṣẹ̀ máa sin òrìṣà. Ìbọ̀rìṣà náà ni ó gba àwọn nǹkan yẹn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìbọ̀rìṣà tó ń lọ ní ọkàn ni. Àti wípé a ó bèèrè wa léèrè pé kí ni àwọn nǹkan tó ṣe pàtàkì sí wa. Ṣé mọ̀ pé ẹnikẹ́ni tó bá sọ̀rọ̀, tó bá jẹ́ wípé tó bá ti sọ̀rọ̀ báyìí, gbogbo nǹkan tó kù òun la fi sílẹ̀ látẹ̀lé, a jẹ́ pé irú ẹni yẹn ló ní àṣẹ lórí ayé wa. Ẹni yẹn lẹni tá à ń sìn, nítorí ọwọ́ tá a fi mú ọ̀rọ̀ rẹ̀. Nítorí náà, ọwọ́ tá a fi mú ọ̀rọ̀ Ọlọ́run, òun ló ń fi hàn bóyá à ń sin Ọlọ́run tàbá à sin Ọlọ́run. Màá ka àwọn nǹkan kan fún wa nínú ẹ̀kọ́ tòní, nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ wípé ẹ̀yin tẹ́ bá tí ì níwèé, ẹ rí i pé ó tẹ̀ yín lọ́wọ́, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Ẹ jẹ́ á wo àwọn gbólóhùn kan bẹ́ẹ̀. A sọ wípé Jésù sọ wípé Ọlọ́run nìkan ṣoṣo ni ó tọ́ láti sìn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ti sọ. Èyí ni wípé ohun tí Sàtánì ń béèrè lọ́wọ́ rẹ̀ ní í ṣe pẹ̀lú ìsìn. Kì í ṣe wípé Jésù máa ń forí balẹ̀ fún ère kan tàbí òmíràn tàbí òrìṣà ni ohun tí Sàtánì ń béèrè lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n ó ń sọ wípé tí ó bá lè pa ọ̀rọ̀ Ọlọ́run tì láti má ṣe é. Ìyẹn ni wípé tí Ọlọ́run bá sọ wípé nǹkan tó yẹ kí Jésù ò ṣe lélẹ̀, tí Jésù ò sì ṣe é, tó wá ṣe èyí tó jẹ́ wípé ẹran ara tàbí ìfẹ́ rẹ̀ tàbí ìfẹ́ inú rẹ̀ gẹ́gẹ́ bí ènìyàn tó bá tẹ̀lé, a jẹ́ wípé kò sin Ọlọ́run nìyẹn. Nítorí náà, nǹkan tó ń jẹ́ pé èèyàn ń sin Ọlọ́run òun ni wípé èèyàn ń tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀. A sì lè tẹ̀lé ọ̀rọ̀ tá a bá mọ̀. Kò sí bá a ṣe fẹ́ tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run àyàfi tá a bá mọ̀ ọ̀rọ̀ rẹ̀. Ìyẹn ni pé a gbọ́dọ̀ mọ nǹkan tó ń sọ, a gbọ́dọ̀ gbọ́ nǹkan tó ń sọ. Ọlọ́run náà ò kí ń retí pé èèyàn ó tẹ̀lé ọ̀rọ̀ òun tí ò bá ti sọ̀rọ̀. Nítorí náà, ibi tí Ọlọ́run ti kọ́kọ́ sọ̀rọ̀ òun ni kí ni o, nínú ọ̀rọ̀ rẹ̀ tá a kọ sílẹ̀. Nínú èdè Gẹ̀ẹ́sì a pè ní the written word. Ọ̀rọ̀ rẹ̀ tá a kọ sílẹ̀ òun ni Bíbélì. Tá a bá kí ń kà á, tá a bá mọ ọ̀rọ̀ yẹn àti tẹ̀lé, àti ẹ̀ ní ọ̀rọ̀ wípé à ń tẹ̀lé tàbá àtẹ̀lé ò tiẹ̀ ní jẹyọ, nítorí pé ọ̀rọ̀ yẹn gan àmọ́. A ó rí i pé níbẹ̀ yẹn, ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tá a kọ sílẹ̀ ni Jésù Kristi fi dáhùn. Gbogbo ìgbà tí n bá ti ṣe ẹ̀kọ́ nípa ìdánwò Jésù, ara nǹkan tí mo máa ń sọ, tí mo máa ń jẹ́ ká mọ̀ òní wípé a ó rí i pé nínú ìdánwò Jésù, Jésù ò sọ wípé báyìí ni Olúwa wí láti borí ìdánwò. Ó sọ wípé a ti kọ ọ́ wípé. Nítorí náà, nǹkan tí wọ́n fi ń borí ìdánwò kò ń ṣe báyìí ni Olúwa wí. Èèyàn ń lo àmì òróró láti borí ìdánwò. Ọ̀rọ̀ Ọlọ́run téèyàn ti jẹ tẹ́lẹ̀ ẹkùn nípa ti ẹ̀mí, okun yẹn lèèyàn ń lò láti borí ìdánwò nígbà tí ìdánwò bá dé. Nítorí náà, ṣíṣubú nínú ìdánwò ó ń fi hàn wípé a ní okun bó sì yẹ ká ní okun. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú nínú nǹkan tí mò ń kà. A sọ wípé ẹ jẹ́ kí a mọ̀ wípé ìhà tí a bá kọ sí ọ̀rọ̀ Ọlọ́run náà ni a kọ sí Ọlọ́run. Ojú tí Ọlọ́run fi ń wo ọ̀rọ̀ rẹ̀ ni wípé tí a kò bá tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, a jẹ́ wípé a kọ ẹ̀yìn sí Ọlọ́run gangan fúnra rẹ̀ nìyẹn. Sẹ́rí mi, a sọ wípé nǹkan tọ́lọ́run máa ń wò, ojú tọ́lọ́run fi máa ń wò wá nínú bá a ṣe ń sin òun ni wípé ìhà tá a bá kọ sí ọ̀rọ̀ rẹ̀, òun gangan ni ìhà tá a kọ sí. Nítorí pé a lè pín Ọlọ́run níyà pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀. Nǹkan tá ọwọ́ tá a bá fi mú ọ̀rọ̀ Ọlọ́run, òun náà ni a fi mú Ọlọ́run. Kí ni ìtumọ̀ yẹn? Òun ni wípé bó ti wulẹ̀ kéèyàn jó tó, bó ti wulẹ̀ kéèyàn gbàdúrà tó, bó ti wulẹ̀ kéèyàn gbààwẹ̀ tó, bó ti wulẹ̀ kéèyàn kọrin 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 tó, tó bá jẹ́ wípé a bìkítà lọ títí nípa ọ̀rọ̀ Ọlọ́run, tó yẹ pé ọ̀rọ̀ Ọlọ́run ò fi bẹ́ẹ̀ já mọ́ nǹkan kan sí wa nípa kíkà, nípa ṣíṣe àṣàrò, nípa rírìn nínú rẹ̀, nǹkan tọ́lọ́run ń wò ní pé ojú tá a kọ, ìhà tá a kọ sí ọ̀rọ̀ rẹ̀, ó ní ìhà tá a kọ sí òun. Nítorí pé kò sí ìyàtọ̀ láàrin Ọlọ́run àti ọ̀rọ̀ rẹ̀. Bó sì jẹ́ pé gẹ́gẹ́ bí àwa náà, gẹ́gẹ́ bí èèyàn ní ìsìn, sẹ́mi pé a kì í sábà fi ìyàtọ̀ sáàrin ara wa àti ọ̀rọ̀ wa. Èèyàn kan ní ìsìn kò lè wá bá wa kó sọ pé ẹ mi ò fẹ́ràn ọ̀rọ̀ rẹ, ṣùgbọ́n mo fẹ́ràn ẹ. Mi ò kí gbogbo nǹkan tó bá ti sọ̀rọ̀ báyìí, mi kì í fẹ́ràn. Tó bá ti sọ̀rọ̀ báyìí, ó máa ń bí mi nú ni, ṣùgbọ́n mo fẹ́ràn ẹ. A rí i pé irú ẹ̀ ò ní nítumọ̀, nítorí pé A lè pín wa níyà pẹ̀lú ọ̀rọ̀ wa. Ọ̀rọ̀ wa ó jẹ́ ọ̀nà tí a fi ń fi hàn fáwọn èèyàn wípé nǹkan tí mò ń rò nínú lélẹ̀. Nítorí náà èrò náà ni ọ̀rọ̀. Ó kàn jẹ́ pé èrò inú èèyàn tẹ́lòmíì lè gbọ́ là ń pè ní ọ̀rọ̀. Nítorí náà nínú tá a bá fẹ́ mọ nǹkan tí Ọlọ́run ń rò, kí ni nǹkan tá a ṣe? Ọ̀rọ̀ rẹ̀ ni ó fi hàn wá nípa wípé nǹkan tí Ọlọ́run ń rò lélẹ̀. Níwàyí, ìhà téèyàn ń kọ sí ọ̀rọ̀ Ọlọ́run ni pé kéèyàn máa wò wípé bí mo ṣe ń ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run yìí, bí mo ṣe ń ka ọ̀rọ̀ Ọlọ́run yìí, kí ni nǹkan tí mò ń ṣe? Òun ni wípé mò ń ro èrò Ọlọ́run, nítorí pé èrò inú Ọlọ́run òun náà ni nǹkan tá a rí nínú ọ̀rọ̀ rẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 09037.